Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àtàwọn pásítọ̀ àtàwọn àfà, àwọn méjèèjì nísìn, ìṣẹ̀ṣe tẹ́ fi parọ́ fún wa ń jọ́ sí wípé kò dáa, gbogbo àṣà Yorùbá, gbogbo ọ̀rọ̀ Yorùbá tẹ́ ẹ tako, gbogbo ògùn Yorùbá tẹ́ ẹ tako, ó ní gbogbo yín padà múlò ní ìsìn. Ẹ bó lọ́dọ̀ àfà, àfò sọ̀sẹ̀ fún ọ, sọ̀sẹ̀ wà nù Kùránì, sọ wà nù àdìsí tẹ́ gbé fún wa. Àwọn pásítọ̀ náà sọ̀sẹ̀, wọ́n ṣoògùn Yorùbá, kódà pásítọ̀ tó ń ṣe lọ́ọ̀sì, àwọn tó modernize ẹ̀. Ṣé gbogbo kinní yìí ṣó wà nù ẹ̀sìn tẹ́ ẹ gbélé wa lọ́wọ́ láti kékeré? Ní sọ ní ya mọ̀ pé ẹnikẹ́ni tó bá ti lo, tó bá ti ṣe pé ó ń sín gbẹ́rẹ́, àbò ń ṣoògùn Yorùbá, àbò ń sọ nǹkan kan bújẹ́ bújẹ́ bújẹ́, irú ẹni bẹ́ẹ̀ ẹbọ ló ń ṣe. Kí ló tẹ̀ ń tàn wá jẹ? Ṣé bí ohun tẹ́ ẹ̀ pé lẹ́bọ yìí náà, ogun Yorùbá tẹ́ ẹ̀ pé lẹ́bọ tẹ́ ẹ̀ fi mẹ́sìn wá, ó lẹ́yìn náà tó ti ń ṣe yìí, kí lẹ́yìn ń tàn wá jẹ fún? Wọ́n sọ fún wa wípé tó bá gbà wọ́n, àwọn àfáà tiwa, wọ́n gbà láyè ká gba abẹ́rẹ́, ṣùgbọ́n mo gbọ́ láyè ká sín gbẹ́rẹ́. Ẹ wá sọ fún mi, kí ni ìyàtọ̀ tó wà láàrin ìbẹ́rẹ́ ìgbẹ́rẹ́ àtàbẹ́rẹ́? Torí tó bá sín gbẹ́rẹ́, ẹ̀jẹ̀ ò jáde lára rẹ̀, wọ́n fi kíní kan rá bí ẹbu, wọ́n fi rá èròjà tàbí ló wà bẹ́ẹ̀, wọ́n fi ṣèwòsàn sára rẹ̀ ni. Tó bá gba abẹ́rẹ́ náà, wọ́n ò tìrìn bọ́ǹdì, ẹ̀jẹ̀ ò jáde, wọ́n tẹ̀ kankan sínú ẹ̀, òkú mọ́ tó wá tẹ́ bọ́ àánú ẹ̀, torí pé èbó lóní. Nígbà wọn bá tẹ̀ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ ò jáde, wọ́n ò tún fi nǹkan kan rá. Àwọn ẹlẹ́sìn tiwa, wọ́n á takò abẹ́rẹ́, wọ́n á takò gbẹ́rẹ́, torí pé ó jẹ́ àṣà àwọn bàbá wa. Wọ́n wá ní tó ẹ tó ti gba sín gbẹ́rẹ́, ẹbọ ló ń ṣe. Ẹni tó gba abẹ́rẹ́ ló wà lójú ọ̀nà Ọlọ́run. Irọ́ ń gbogbo kìíní yìí. Ó sì jẹ́ pé ẹ̀sìn táwọn bàbá tiwa mú wá lẹ̀ mọ́ ta ko. Gbogbo àwọn nǹkan, gbogbo àwọn àṣà tó wà nínú ẹ̀sìn tiwa lẹ́yìn wá ti takò tó pátá. Gbogbo orúkọ tó dára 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 tó wà nínú ẹ̀sìn wa. Even bẹ́ẹ̀ bá tẹ̀rọ ọmọ Yorùbá bómi gan, nígbà bá sọ Gabriel, Jacob, ẹ ní mọ̀ bọ́mọ Yorùbá ni. Nígbà wo nígbà ẹ̀yà tó ẹ̀yà Yorùbá ti hàn ní orúkọ rẹ̀, ẹ lè mọ̀. Tẹ́ bá rí Mùsùlùmí máa ń pẹ́ Abdul Abdul, kẹ́ pàdé ẹ̀ nílùú òkèrè, ẹ lè mọ̀ bóyá ẹ̀yà Yorùbá ni o, bóyá ẹ̀yà Haúsá ni o, nígbà tí ò hàn ní orúkọ rẹ̀. Láàní ká máa jẹ́ Abraham, Ibrahim, Solomon, Sulaiman. Gbogbo àwọn orúkọ yìí sì ní orúkọ inú àṣà tiwọn ni, ìdí òòṣà náà ti sọ. Muhammed fún rẹ̀, ìdí òòṣà náà bí sí ìṣúra àwọn ti sọ. Ó kọ táwa ń sọ, táwa sọ di Islamic name nìyẹn, táwa kó àwọn orúkọ tiwa dànù. Abdullahi, àwọn orúkọ táwa ń sọ ni. Aminat, àwọn orúkọ táwa ń sọ ni. Àwọn orúkọ tó ń sọ di òòṣà. Àwọn orúkọ àṣà Saudi ni, kìí ṣe orúkọ ẹ̀sìn. Àti wàá máa Saudi àti gbé tiwa dànù. Gbogbo òlú tó àyè tí ń máṣa lásà, tó àti ń gbé lórí àṣà rẹ̀, ìlú bẹ́ẹ̀ ò lè gòkè. Kìí ṣe pé o kọ́ ló ń jẹ́, torí ìgbàgbọ́ wa ni pé kọ́ ló ń jẹ́ kí ìlú ó gòkè. Ṣùgbọ́n ẹni ìlúkìlú tó àti máṣa lásà, tó àti gbé lórí àṣà tiẹ̀, irú ìlú bẹ́ẹ̀ ò lè gòkè láéláé. Kò sí ìlọsíwájú fún ìlú bẹ́ẹ̀.